Wa ẹja ṣe ní ọ̀ràn èèyàn fúnra wa. Mo fẹ́ mọ ìtumọ̀ Quran. Gbogbo èdè ayé ni wọ́n ti tú Quran sí lẹ́nu. Èyí tó bá rọ̀ Ọlọ́run níbẹ̀, wọ́n lọ lè bẹ̀rẹ̀ rẹ̀. Lọ bẹ̀rẹ̀ Suratul Fatiha, máa kàtúmọ̀ rẹ̀ ní English ni, Yorùbá ni, bí tó bá bá délé ni, dáadúró ń bẹ̀, continue ọjọ́ kejì tí wàá fi kàdé nurse, wàá tún gbé padà. Kò pọ́n ẹ lé, kó lọ lè bá Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ tó wá sọ̀kalẹ̀ tí Jìbìrìlù mú wá bá Nẹ́bí fódìdí ọdún 23, 23 years ní Jìbìrìlù ti fi ń lọ, tí fi ń bọ̀, ní fi ń lọ, tí fi ń bọ̀. Ó wá mú wá, ìwọ kan wá ń gbáyé, ó tiẹ̀ má kàrà ara ń títí tiẹ̀. Ayé ìranù ni wọ́n ń gbé yẹn. Kùránì wá wà lọ́tọ̀, wọ́n náà wà lọ́tọ̀. Ó sì lóò kàwé, ó lè wà educated. Ọba tíra, ọba àwé, ó máa kà, ó ní relationship pẹ̀lú ẹ̀. Education wà ní títí ẹ. Education títí ẹ yẹn, certificate ló kàn kó jọ níyì tó dá lẹ́jọ́ tó bá fẹ́ kú nu, tó bá fẹ́ kú láyé. Ṣùgbọ́n èyí tó mú lọ́wọ́, education tó yẹ pé yóò ṣe é láǹfààní ní láyé ń bì, yóò tún wá tún ṣe kíni, yóò tún jẹ́ tí ó yọ̀rẹ́ rẹ̀, yóò tún wá pẹ̀lú rẹ̀ nínú sàárè. Tálíkì amófidé, òun ni education ti Islam yìí, òun ni Quran. Gbogbo tó bá ka, tó bá ka Quran, ò tí kàn kankan. Ẹlẹ́kọ̀ọ́jà súnmọ́ Al-Quran Al-Karim. Gbogbo àwọn àyè tá a ti máa ń ṣe tafsir nínú Ramadan, àwọn tá a máa ń sponsor tafsir lórí rédíò ni, lórí TV ni, Ramadan náà ló lọ, Ọlọ́run ò lọ́bì kan, Quran ò lọ́bì kan. Tafsir yìí gbogbo gbà ní ká máa gbìyànjú àti máa ṣe, ó kéré tán ọ̀sẹ̀ lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ká ní àsìkò tá a máa tú Quran fáwọn ènìyàn láwọn mọ́sálásí wa, tá a máa gbọ́ ìtumọ̀ Quran. Ara tó yẹ kí mùsùlùmí máa ṣe nílé yìí. Tá a bá fẹ́ kóra wájọ lẹ́kọ̀ọ́ kan, ká pàfà tí ó lè bá wa ṣe tafsir pé ẹ wá bá wa tó súra yìí, kẹ́ wá kóra yín jọ, kẹ́ ẹ gbọ́ ìtumọ̀ rẹ̀. Ara tó yẹ ká fi kúnnú ṣẹ̀mí wa ni. A jìnnà sí Quran o, mùsùlùmí, a kàn ń kà lójoojúmọ́ ni o. Kò sí ẹ́ láǹfààní o. Tó bá ní 1 million copies of Quran nínú ilé, wàláhì kò túmọ̀ sí pé wà lè Jánnà o. Tó bá ní 1 million copies of Quran nínú ilé, kò túmọ̀ sí pé wà lè Jánnà o. Àfi tó bá máa ti ń bẹ nínú ẹ̀ tó sì lólókù.